Kí là ń pè ní ọ̀rẹ́? Ọ̀rẹ́ kì í síjà fúngbà kan, wọ́n mọ̀nú ara wọn. Ọ̀rẹ́ mi máa dalẹ̀, tó rádìyẹ méjì o, wọn kì í jẹ́ fún ara wọn. Tàbá tí lè lò fẹ́, kò ní sáríyànjiyàn, ọ̀rọ̀ wa yẹra wa.
Sean Tizzle.
Yes, boss.
Wizkid.
Oh, yes, sir.
Davido.
Yes, boss.
Olamide.
Boss.
Yeah, I would like to say congratulations to the four of you. Yeah, wọ́n ti select yín to represent Nigeria at the next African Musical Concert ní Dallas, ní US.
Oh, Yeah, what's up?
Whoa, bro. Oh, brother. Wow.
Congrats, congrats. Congrats once again. As you all know, it's quite unfortunate, Casey, that you are not included on the list.
Damn.
Oh, there more reason. Àbí o mọ̀? It has to do with your show, show ẹ pẹ̀lú Paso. And you know the ticket is already a sellout. Okay, so don't feel bad about that. The next one, definitely will along. All right?
Thank you, boss.
And just a piece of information fún ẹ̀yin mẹ́rin yòókù.
Okay, sir.
Show tí ẹ̀ ń lọ fún yìí. What will happen right now is you have to go back home. Okay? From my office right now, you're going back home. Ẹ lọ prepare ara yín. You need to get acquainted with yourselves. So ẹ máa meet up ní hotel in the next 2 days. And you guys are going to be staying together for 5 days. Within the 5 days, wọ́n á fún yín ní passport àti visas yín. So you'll be traveling in the next 5 days. Ẹ má gbàgbé, the reason for this ni kí ó má sí ìkùnsínú àbí ìjà kankan láàárín yín for the duration of your stay in the US. Bó kù 30 minutes kẹ́ parí contract yẹn within the 2 weeks tẹ́ bá fi stay in the US, tí ẹ bá jà àbí tí ìkùnsínú kankan bá wà, they will definitely terminate the contract. Ẹ dẹ̀ mọ̀ pé negative image lẹ máa fún Nigeria. It's not good for us.
Thanks, boss.
So you guys need to acquaint yourselves, kó má sí jà láàárín yín títí tí contract yìí tó máa fi parí.
Sorry, boss. Ẹ sọ kíní kan lẹ́ẹ̀kan bá tẹ́ ń bọ̀rọ̀ ẹ̀ lọ. Ẹ ní pé ó máa jẹ́ negative thing for Nigeria. Ṣé other countries in Africa náà wà involved?
Yeah, definitely.
For real?
We have delegates coming in from Zambia.
Big thing.
Namibia, Egypt, even our neighbors, Ghana.
Oh,
Like, seriously. We go see that uku.
Kona. Kona.
Bado.
Kona.
Oh, bro, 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 bro. You know, don't worry, bro.
Boss, please, ask me
Okay. Yeah.
Ẹ lè jọ mi mo bẹ́ẹ̀ lè fún mi ní chance kí n kọ wà pẹ̀lú nǹkan tó lẹ́wọ̀n tó bá lọ sí máa miss wọn ibi sọ bí sọ ló tẹ̀ kó bá wọn ṣeré díẹ̀.
Yeah, definitely. That shouldn't be a problem. You know, a problem. You can stay with them.
Thanks, sir.
Okay.
Ah, shorty. Oh,
So with this, are we game with this?
Oh, yeah, we game.
Yes.
Sure.
Yeah, game baba.
All right.
Àwọn àdìgẹ.
Ìwọ àti Paso, kẹ́ make sure pé ẹ rock town tá a bá ti.
Jẹ́ kó mọ̀ pé
Guy, you go rock am from Omole enter anywhere.
Ó lè jẹ́ local show, but jẹ́ kó mọ̀ pé wà lè represent ilé.
All na same.
Kcee, me no fit lie for you, ó ń kọ orin.
I know. It's okay.
Kcee dey sing.
Trust me, I go dey call you from Yankee.
Ó ń kọ orin.
Ó kàn lè jẹ́ local show lọ́wọ́.
Bọ̀ ó máa kọrin.
Hello.
Yes, boss.
Does that mean we have a deal?
How about yes?
Sure. See you guys in 2 days.
Yes, boss. Big ass boss. Kcee, èmi ò lè parọ́ fún ẹ, ó ń kọ orin.
Ọmọ ìyá pàdé. Show na show.
Ṣọlẹ̀, ṣọlẹ̀, I go dey call you. Ṣọlẹ̀, ṣọlẹ̀, kò lè. You go dey call me say. Na, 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 na.
Kí là ń pè ní ọ̀rẹ́? Ọ̀rẹ́ gidi àti tòótọ́. Wọ́n mọ́nú ara wọn, kò ní lè síjà fúngbà kan. Wọ́n mọ́nú ara wọn. Kcee o, Kcee o. Bíṣẹ́ bá dá wa pọ̀, yálà bó ṣe rìn àjò ló fẹ́ dá wa pọ̀. Tàbá tí lè lò fẹ́, kò ní lè síjà fúngbà kan. Tàbá mọ̀nú ara wa. Kcee o. Ọ̀rẹ́ mi máa dalẹ̀, tó rádìyẹ méjì o, wọn kì í jẹ́ fún ara wọn. Tàbá tí lè lò fẹ́, kò ní sáríyànjiyàn, ọ̀rọ̀ wa yẹra wa. Kcee o. Ìgbára là ń búra o, ẹnìkan ìbú ṣọ́gun lẹ́rùn. Opportunity o, ẹ̀ǹkan ló wà nìkan. Ẹ máa lo àdùàdù, kò kí ń lèrè fúngbà kan. Tábà tí lè lò fẹ́, ọ̀rọ̀ wa yẹra wa. Kí là ń pè ní ọ̀rẹ́? Ọ̀rẹ́ gidi àti tòótọ́. Wọ́n mọ́nú ara wọn, kò ní lè síjà fúngbà kan. Wọ́n mọ́nú ara wọn. Kcee o. Kcee o. Kí là ń pè ní ọ̀rẹ́? Ọ̀rẹ́ gidi àti tòótọ́. Wọ́n mọ́nú ara wọn, kò ní lè síjà fúngbà kan. Wọ́n mọ́nú ara wọn. Kcee o, Kcee o. Bíṣẹ́ bá dá wa pọ̀, yálà bó ṣe rìn àjò ló fẹ́ dá wa pọ̀. Tàbá tí lè lò fẹ́, kò ní lè síjà fúngbà kan. Tàbá mọ̀nú ara wa.
Abantu kudala bendivalela indlela. Besithi andiyonto futhi ndiyaboniswa. Kodwa ingoma engaphakathi kwam ibalisa ibali lokuwa nokuvuka komntu nolonwabo olungapheliyo. Abantu kudala bendivalela indlela.
Omo, man. No be small something.
Nothing good comes easy now. Bọ̀bọ̀ rọra gbẹ́sẹ̀ o, rọra gbẹ́sẹ̀. Àwọn ní single dey drop small. Oh, I shake everywhere. Yeah, that's what's up, bro. Yeah. Woo! Welcome to party. Say, woo!
Oh, no, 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 no. Mo máa need àwọn champagne bẹ́ẹ̀. Wọ́n ní láti bá mi full ẹ̀ pẹ̀lú ọtí. Nǹkan kan pé tú bàbá. Tú bàbá! Apatec master. Yes, boss. Ah, Baba, we don dey there o. We don dey the hotel now. Baba, in the next 6 days, welcome to America. You trust your boy now. I swear down. Ó máa gba gbogbo America ẹ̀. All right, nothing do you, boss. Okay. All right now. This place auto. Under AC shop shop.
What all this now? No, kí ló ṣẹlẹ̀ now? Listen, listen to me, listen to me, listen to me, listen to me. I'm a popular figure. Yes, I'm a superstar. But my family to my ribai. I can't even sit on the chairs. Hello? Now listen. Listen, let me state it for you. Àwọn complaints mi lè wọ́n simple gan. Duvet yín mi lè fi bora. One, mi ò like colour tẹ kun room yìí. This is just dirty white. Tẹ́lẹ̀ kun room white, máa kun ní white, máa clean. Then secondly, irú àwọn igi wo lẹ fi ṣe bẹ́ẹ̀dì? Hello, mi ò lè sùn, àlákàlà ni. Listen to me. Wo bí, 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 wo bí. Bóyá kò gbé fọ́gà ẹ̀. Let me talk to the manager. Are you mad or something? Kí manager? Oh my God. Ta ló gbà iṣẹ́? Gbé fáwọn ọ̀gá ẹ̀, let me talk to your manager. What rubbish? Ẹ òun náà ní pillow yín ní gbogbo ẹ̀ ní very dirty room. Ṣé, hello, listen, ṣé short time hotel yìí ni? Oh, short time hotel ní short rest. Wọ́n kàn wá àwọn èèyàn bí ni. I'm sorry, I can't do that. I don't do this. Àwọn òkìkí ló máa sun room yẹn. I can't sleep here. No. Man, change me job. No toiletries, no towel, nothing. Sorry for here, man. Ọjọ́ pé ẹ̀ ń jáde, ẹ̀ ń jáde, ẹ̀ mọ̀ kankan, just sit down at the reception, ẹ̀ máa rà dáká kiri. Get out. Hello? Please, I'm busy right now. Please, do, do, do. Hello, chairman, sir. Sir, ẹ wo, mi kàn fẹ́ complain ni o. Mi fẹ́ complain because mi like room tó fún mi. Mi like hotel yìí now. One, duvet wọn dọ̀tí, the room is not clean, gbogbo ọmọ ẹ̀. And first, the funny side is, àwọn tó ń reception wọn tiẹ̀, wọn wà friendly at all. Yes! Mo ń pè wọ́n kó sọ́dọ̀ dáadáa lẹ́nu ni. Mo fẹ́ kó change room, sir. Okay, sir. Sir, torí pé ó jẹ́ yẹn ni o. Mi really like room yẹn. Àwọn 5 days yẹn náà pẹ́ tí a máa fi wá ń bí àná. Better kan wá ṣe kankan pa sir. No, mi bínú, mi bínú, sir. No, sir. No, thank you, sir.
Call. Ọ̀gá láwọn. Ah, bàbá, bàbá ti wà lótẹ́ẹ̀lì o. Ah, bàbá, wọ́n ti tẹ́ wọn sáfẹ́fẹ́ rere mi báyìí. Ọlọ́run bá. Bàbá, in the next 6 days, America ni o. Bàbá, gbogbo America yẹn máa gbà pé yẹn wọlé, wọ́n máa gbà pé Davido wọlé with full force. Bàbá, I love you now, trust me now. Bàbá, tí máa ti dé ìlú yẹn, tètè sọ fún gbogbo àwọn tí yín o, kán take care mi ní o, because ibẹ̀ yẹn wọ́n máa gbà o. Alright now, bàbá, nothing do you. Ọwọ́ mẹ́jọ fún yàn kan, you know now. Alright, boss. Oh, yeah. Then I go freshen up.
Ǹjẹ́ pé gbogbo àwọn ọmọ ilẹ̀ mi kọ́kọ́ wá síbí báyìí, kọ́ mọ̀ pé ẹ bàbá fẹ́ wọ Amẹ́ríkà, kó wá ṣe gbogbo anything kí náà.
I need to rehearse. Láti rehearse lórí àwọn wèrè yẹn. Àwọn kan mú ṣeré ṣeré o. Màá lọ kọ́ra mi sórí ìjókòó mi báyìí. Rehearsal tèmi dẹ̀ wà important, man. Ọ̀wẹ́ ẹ máa bá mi bẹ̀. Yeah, let's go. I've never seen such a girl who loves me so much. No, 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 no. Just like, no, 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 that's a mistake. Yeah, let me go again. Again. I've never seen such a girl who loves me like you. You've shown me more love. What will I give you, girl, but to show you more love? I really love you, girl. I really love you more. I really, really, really love you more. I really, really, really love you more. I really, really, really love you, girl. I really love you more. I really, really, really love you more. I really love you more. I really, really, really love you more. I really love you more. I really, really, really love you more. I really love you more. I really, really, really love you more. Yeah. I really love you, girl. I really, really, really love you more. I really love you more. I really, really, really love you more. I really love you more. Ooh.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o, ta ni ó tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ah, Olúwa ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Olúwa ẹ ṣé. Bẹ́ẹ̀ kà mí mọ́ àwọn olóríire tó máa wà lára tó máa lọ sí trip yìí. Olúwa ẹ gbọpẹ́, Olúwa ẹ gbà yín. Bẹ́ẹ̀ tí ẹ kọ́kọ́ mú dé ìbáláyà àtàláfíà fún safe trip, fún safe journey. Olúwa ẹ gbọpẹ́, Olúwa ẹ gbà yín. Mo dúpẹ́ pé ibi tá à ń lọ náà, safe trip náà làwọn bá débẹ̀. Olúwa ẹ ṣé. Ṣe nítorí mo ní skill, nítorí pé mo mọ̀ rap, ṣùgbọ́n wọ́n yọ Ọlọ́run ẹ̀dẹ̀ mú mi mọ́ wọn. Ẹ̀ka mọ́ àwọn olóríire tó máa lọ ṣoríire wá sílùú, tó máa gbórúkọ ìlú ìga, tó máa gbógo ìlú ìga, tó máa sọ music, tó máa gbé music industry lọ sí next level. Olúwa ẹ máa ṣe o. Ah, èmi ṣeun, èmi ṣeun tó ń pè ní ṣan. Mo wá dolóríire báyìí. Olúwa ẹ máa ṣe. Bàbá ẹ ṣé, Olúwa ẹ ṣeun, bàbá ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, bàbá ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, bàbá ẹ ṣeun, Olúwa mo dúpẹ́, bàbá ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, mi ò lè dúpẹ́ tán. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ah, Olúwa ẹ ṣé, bàbá ẹ ṣé.
Ah ah, ó ga o. Inú àwọn márùn-ún, wọ́n dẹ̀ máa wọn mẹ́rin, pa wọ́n lọ sí Amẹ́ríkà. Wọ́n jẹ́ kó yé mi pé pẹpẹsẹ èmi àti Pàṣọ kan, a níṣẹ́ kan tá fẹ́ ṣe Nàìjíríà, àwọn kan ti ra tíkẹ́ẹ̀tì. Ẹ gbọ́n náà, ṣẹlẹ̀ tẹ̀mí kọ Amẹ́ríkà ni. Ẹ so àwọn mẹ́rin tó kù, Ọlọ́run kọ Amẹ́ríkà mọ́ wọn, kò kọ Amẹ́ríkà mímí àbí èmi kéèsì. Ẹ ṣọ́kọrin tó mi ni, mo kọrin jù wọ́n lọ́nà. Ẹ ó ti dà báyìí, àjọ wa nínú hòtẹ́ẹ̀lì náà ni. Inú ọjọ́ mélòó tó kù tó ní kẹ́ lò, Fojú yín kan máa bó. Ẹ kò sí wàhálà. Ìtàkùn tó ní kẹrin má gòkè ni, tóun tó ní máa lọ ni. Ó dìgbà.
When you put your niggas on, I call that pimp boss. I took my bitch to Atlantic Mall. I call that tricking out. Hit the preachers across the state. I call it in the cross. Gucci Rick Ross on the stage. I call that Artie Cross. And when you put your niggas
Ọ̀gá àwọn ilé lọ ẹ bó ṣe ń wẹ̀ ọmọ àwọn inú gbọ́n dùn nìyẹn o. Àwọn lọ sí Amẹ́ríkà. Ah! Eh? Ah! Ga ọ, ìlú Amẹ́ríkà. Ẹ lọ ẹ dé, iṣẹ́ tẹ̀lé lọ ṣá. Ẹni lájọ wa yẹn, ẹ̀ ń tẹ̀wọ́n náà, wọ́n máa pé ó máa kéèyàn kan. Ṣọtí sídà. Ah, kò síbẹ̀. Ah, ó tiẹ̀ ti dá. Àdúrà mi ti gbà. Ẹ̀hẹ́, orí ẹ̀ ni màá ti bẹ̀rẹ̀. Ẹ̀yin, èmi àti yín, tájọ́ kò sí lọ sí Amẹ́ríkà. Ah, ẹ ti wù mí náà, wù mí náà. Ẹ mo fine jù wọ́n lọ, mo dá jù wọ́n lọ, mo kọrin jù wọ́n lọ. Ọmọ wa wá oníkan tí mo fẹ́ fà ọ́. Ọmọ pé wọ́n tèmi, èmi tiẹ̀. Sórí lánàá, kò fẹ́ jẹ́ sáwọn kékeré kan ni o. Má dẹ̀ já èmi ní kó lọ bẹ́ẹ̀ níbọ̀dì já o.
Ah, Fèmílẹ̀ àbí.
Ògbó àbò dáhùn.
Àṣé wọn kì í jà àwọn èèyàn ló wọn, àṣé wọn náà dey fight.
Wàá ṣeré. Ọmọ kan tó ṣẹlẹ̀. Bàtà táwa ní poolside lánàá. Ọ̀gá tí mo wà lókè, àwọn other people wọ́n ṣáà ń wẹ̀, wọ́n wẹ̀, wọ́n bọ́ ṣe ń wẹ̀, mo ṣáà ń gbọ́. Ẹ Ṣọ̀ntízù kíní kan kíní kan. Ah!
Àwọn tèmi náà.
Orúkọ sí fara àwọn tó fẹ́ pa ẹ́. Farabalẹ̀, àwọn lè fẹ́ pa ẹ́ ni wọ́n ṣáà ń gbọ́. Ẹ that guy, I don't like him way, I don't like as he dey do, you too dey form, you too dey business na him only, nígbà òun nìkan ló mọ Jésù. Ah! Mo ṣáà kọ́ lẹ̀, ṣáà kọ́ lẹ̀ pé kọ́ máa jábọ́ lọ. Tó bá rí nǹkan tó sọ tó bá lè jù. Hello, wọ́n ní bó ṣe ní Amẹ́ríkà làwọn lé o.
Wọ́n fẹ́ pa mí.
Ọdún náà máa ń gbọ́. Ní sùúrù, ní sùúrù, farabalẹ̀.
Kì í sí wetin I do.
Wait, calm, guy, calm, calm, calm. Nǹkan tó fẹ́ sọ fún ẹ ni pé ṣọ́ra fún wọn. Ó ṣe kí ni kò wá careful. Ọgbọ́n àbò dáhùn. Mo ní kó bá wọn jà o, mi ní kó ṣe kíní o, mo ní kó débẹ̀ kó sẹ́mi pé ẹ wá, ẹ wá, mo ti wọ́pọ̀ tẹ ṣe ògì náà kìlú náà o, máa dìnnà ẹ ni. Mi sọ bẹ́ẹ̀ o, mo ló ti gbọ́ ọdún máa sọ. Ó ti gbọ́, ṣáà ṣe kíni, wà careful o. Ó ti gbọ́ sí. Torí mo tó bá lọ sí ìyàgbé tó bá dé, ti tèmi náà ni ẹ, wọ́n ló ṣí ojú, wọ́n ló máa jẹ́ kó mọ̀ pé àjọ máa jẹ́ ni. Ó ti kẹ́tọ́ àwọn aláàbí fún yẹn, sórí bọ̀bọ̀ kí wọ́n ti pè é Davido yẹn, ọmọ kójú máa ranjú báyìí, ló máa ranjú pé kí gbogbo ayé jẹ́ tiẹ̀ ni, mi ò dẹ̀ kú jẹ́. Wọ́n ní tèmi tó yẹ mo ṣe ń jà ẹ̀. Ọgbọ́n àbò dáhùn, wà careful.
Kí n careful.
Tó bá lọ sí Amẹ́ríkà, tó bá dé, mo mọ̀ pé tèmi náà ni pé máa jẹ́ ń bẹ̀. Àbí ṣé kò ní jẹ́ ń bẹ̀?
Ah, àjọ máa jẹ́ ni.
Ẹ so mo ní àṣẹ ojú wọn le. Àwọn tó bá bá wọn jà, tó bá wash tó lẹ̀ báyìí, èmi á rí, á jà, ìwọ fún àga tún rí. O ti get it sí.
Àjọ máa jẹ́ nìyẹn.
Àjọ máa jẹ́ ni. Àjọ máa jẹ́ ni, tó bá ṣe ń jà o.
Wà careful.
Wá mú kọ́ iṣẹ́ kún kíní. Mú mú mú.
Ah, mo ti wà careful láti bíbá mi wà. In fact, mi mu drink gan mo ti wà careful.
Ṣé mo jẹ̀bi báyìí?
Oh, lọ́nà wo?
Ah, mo jẹ̀bi.
Mo wà careful ni.
Mo lè rí mi kì í sọ fún ẹ mọ́ Ọlọ́run.
Wà careful.
Súnmọ́ mi o ti gbọ́dọ̀ tán ní wà careful.
Ṣé yìí kù ni?
Ó ti tọ́pọ̀ náà mọ̀ kọ́ ìbá tó sọ mi.
Kéèsì jàǹbára fún jàǹbáta elétekéte ọkùnrin, kí ló fẹ́ gbà níbi ìbàtẹnijẹ́? Máa ṣètò o, iṣẹ́ Ọlọ́run ni.
Guys, stand up. Ó ti pẹ́ máa bá tó jọ.
Sanju, I'm in for the person play o.
Má jẹ́ o máa pẹ́ náà. Ah, ó ti dé.
I don stand up. I don stand up. I don stand up.
Yes.
I go stand here so.
I don't follow you. No be so.
Who you be? Baba get music industry.
Abeg, I don shut up.
You do anyhow, I go.
Na to go see anyhow. Come on, follow me. Follow me.
I dey follow.
No jump.
I dey follow. I dey follow. I dey follow.
You think that I be star?
I'm moving.
Hear word. John Teezy. Oh boy, I dey feel you go. Bye. Bye, àwọn obìnrin lọ. Ẹ wọ́n ló ṣẹlẹ̀ ẹ̀sìn ẹ̀. Ṣebí you sabi dance skelewu now? Eh?
Yeah.
Come dance skelewu now. You know it? Yeah. Skelewu, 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 skelewu. Bó ṣe máa jó wẹ́fù nìyẹn.
Ṣé mo Michael Jackson? Ẹ ọba ló máa dance fún Ọlọ́run.
Ẹ ò ní láti jó. Ẹ farabalẹ̀, wàá tún kọrin pẹ̀lú Fẹlá àti Barrister. Sórí dà green tí wọ́n bá ń kọrin, a máa rap fún ẹ.
Oh boy. Arrange am.
Ẹjọ́, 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 ẹjọ́. Ah, bàbá! Ẹ máa wọlé, ẹ máa wọlé, ẹ wọlé.
Ọmọ Ṣómólú ṣé kò sí, ọmọ Bàrígà ṣé kò sí, ọmọ Èkó ṣé kò sí. I will not play with you again. I will tell my mommy that I want to lick sweetie. Mami sọ ìwọ, mo ní sọ ìwọ, ṣé mo gbọ́ ìbò ni? Màkà Ìdẹ́nuga ṣé kò sí, Bọ́lá Tinubu ṣé kò sí. Màkà Ìdẹ́nuga, ó tẹ̀ kí n sí mi yàrá yẹn, kó mi ṣe bí bọ́ọ̀dì síbẹ̀. Gbà mí, gbà mí, gbé jẹun, gbé jẹun, gbà mí. Òfurufú sá, dòdòdòdòdò, wáyé tí ì lọ. Tó jẹ́ kó fún mi ní, mo ní sọ nǹkan tó ń ṣe fún ẹ.
Orí kéèkó mú jẹ́wọ́ lé orí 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 orí, mo ti rí nǹkan sí ẹ. Nínú òun lọ sí Amẹ́ríkà. Ṣé òun lọ sí Amẹ́ríkà sọ̀rọ̀? Òun lọ sí Amẹ́ríkà jọ́tọ̀ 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 jọ́tọ̀. Ọmọ tí wọ́n lù ṣe kó sí, ọmọ èkó ṣe kó sí, ọmọ ọmọ níbi kì í ṣe. Òun lọ sí Amẹ́ríkà lóòótọ́. Ẹ pọ̀ tẹ́lẹ̀ tó bí mẹ́rin mẹ́ta márùn-ún. Jọ́tọ̀ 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 jọ́tọ̀. Wo ìfẹ́ kó wọ́n fẹ́ pa ẹ́ ni. Àwọn tó kù ẹ́ tẹ́jọ́ lọ, wọ́n fẹ́ pa ẹ́. Wọ́n fẹ́ pa ẹ́. Àwọn tẹ́jọ́ lọ fẹ́ pa ẹ́. Ìwọ nìkan ló dájú láàárín wọn. Wọ́n ti mọ̀ pé wọ́n máa lógo jù wọ́n lọ. Ní tẹ́fẹ́ lọ ṣe yẹn, ìwọ ló máa mú number one. Àwọn ti lọ wo iṣẹ́, wọ́n wá ní pé wọ́n ló máa mú, wọ́n fẹ́ pa ẹ́. Àwọn tí wọ́n ní ṣe kó sí ìyá dó dó dẹ̀sẹ̀ kan wẹ̀ ìkan wà níbẹ̀ dúdú ga báyìí ìwé pọ̀ díẹ̀ báyìí.
Ṣọ́ntìtì nìyẹn.
Kí ló gbé sọ kí ló gbé? Èmi ò mọ̀ òwe aṣọ títún àbí sọ kó tí ì tiẹ̀ lè sọ. Àwọn ìyẹn ò tiẹ̀ lè lówó, wọ́n lè máa lówó. Ìwọ ló máa mú l'Amẹ́ríkà. Ìwọ lówó bíi Màkàdé ló ń ga. Àmọ̀ràn mi ni pé sá fún wọn o, ṣọ́ra fún wọn o.
Kí la ṣe sí?
Èmi ò ń ṣe babaláwo, ilé ìjàfà ìdí ẹ̀wọ̀n tó jẹ́ bẹ́ẹ̀. Ntí wọ́n sọ̀rọ̀ ni pé ṣọ́ra fún wọn o. Ọmọ tí mo lù ṣe kó sí ọ̀rẹ́ mi ní kájọ. Ó sàyè ń já, àyè wọn ti ìjà náà.
Èmi tẹ́ tí mo lówó jùlọ, òun kẹ̀. Àwọn àtàwọn báyà kí ló fi lè ṣe.
Kéésì yé ṣe ká o, ó ti ń dalẹ̀. Oko mi ẹran dà sílé ẹṣin, kí ló fẹ́ gbà níbi máa dàrú? Ó jẹ́ ronú ẹ̀. Kéésì jàǹbára fún jàǹbáta elétekéte ọkùnrin, kí ló fẹ́ gbà níbi ìbàtẹnijẹ́?
Àwọn kan lọ sábẹ́ kémi dúró kémi ṣàdélé ẹ̀ adélé dà Amẹ́ríkà yẹn ṣàdélé fún Amẹ́ríkà adélé kọ̀ adọ̀run ni. Inú ìyàwó kí ló súnmọ́ láìpẹ́ ìwé kéèsì.
Kéésì jàǹbára fún jàǹbáta elétekéte ọkùnrin, kí ló fẹ́ gbà níbi ìbàtẹnijẹ́?
Sẹ́wọ̀n olówó ni mo fẹ́ mi ₦2,000. Tẹ̀lé tẹ̀lé kí lọ́sẹ̀ pé ṣọ́ọ̀ṣì tù tó ga ẹ̀ wọ́n máa ṣe bàbá gé báyìí báyìí. Orun méjì ti jù lọ.
Ṣe bó rẹ́rìn rẹ́rìn kájọ máa rẹ́rìn yóò rò bó funny ni. Mo ń sọ̀rọ̀ life mi fún ẹ, òun rẹ́rìn ojú kò sí ìgbà òun rẹ́rìn. Kí ló funny pa ẹ̀? Ẹ́ kí sì ògbọ́n kan tí mo sọ ni. Mo ní bó ṣe bá mi sọ̀rọ̀, bó ṣe advice mi tán, mo dẹ̀ wọ yàrá, mo kúnlẹ̀, mo pray, mo dẹ̀ sùn. Àfi bí mo ṣe máa lálàá báyìí, bèrè kí ni mo rí? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n dẹ̀ wọlé wá bá mi, wọ́n jí mi, wọ́n ní kí n kà lọ. Wọ́n dà, ibo là ń lọ? Wọ́n ṣàní ká lọ. Ibo là ń lọ? Wọ́n ṣàní ká lọ. Àdéhùn òdìdí gbàtà wọn débi tó mú mi lọ báyìí, ṣe ni wọ́n kò gbé mi sínú kòtò, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rọ ìpele mi lórí. Alive! Wọ́n fẹ́ bury mi alive ni.
Ó possible.
Ó pọ̀ ilé ìpọ̀ ọ̀rẹ́ ilé ti pọ̀.
Àwọn mẹ́ẹ̀ta.
Gidigba ni wọ́n dúró tó fẹ́ bury mi alive láti kú omi ṣàn. Ah!
Ok, bàtẹ́ lè ṣẹlẹ̀ sí, kí ló fẹ́ ṣe é sìn?
Àti bá mú mi ni wá báyìí. Mo wà confused, mi ìmọ̀ tí mo lè ṣe. Alá mi máa ń ṣe, problem tí mo ní nìyẹn. Alá mi máa ń ṣe gan. Ìjọ́ tí mo lálàá pé wọ́n sign mi ní record label tí mo wà náà ni wọ́n sign mi. Alá mi máa ń ṣe.
Owó gẹ̀dẹ̀rẹ̀ onígbàgbọ́ ni ẹ o like church gan. But pastor wo ló ní?
Ah, mo mọ pastor wa, Pastor Pópóọlá mi mọ̀ ju.
Pastor Pópóọlá kọ́, Pastor ṣe ní ní. Farabalẹ̀, mo ní bàbá kan, pastor ni, bàbá aládùúrà ni. Àwọn tó máa ń wọ aṣọ sùtánà yẹn. Àwọn bíi ohun ọba tó máa ń gbàdúrà kíkọ́ kíkọ́ tó máa ń gbàdúrà gidi yẹn. Ọ̀gẹ́dì sí àwọn ni, kò sí kò tó lè gbàdúrà. Ọ̀rọ̀ last year wọ́n ti bọ́ lọ́hùn sọ lẹ́nìí. Farabalẹ̀, kó tó máa ṣe ni pé màá fẹ́ nọ́mbà bàbá yẹn gẹ̀ẹ́tì wàá lọ bóyá ṣàlàyé fún mi, wàá ṣàlàyé fún mi. Sórí problem bàbá yẹn sì ni pé tó bá ní kò ṣe anything, tó bá ṣe, tó bá ṣe yọyọ ó nu.
Ah, máa ṣe.
Ó máa nǹkan tó ní kò ṣe yẹn, nǹkan tó ní kò ṣe yẹn, tó ṣe yẹn, ó máa tẹ́wọ́ padà dálé lórí.
Máa ṣe, mo tiẹ̀ ti ń ṣe.
Bàbá kò ní ṣe.
Tí bá ṣe kí n kú.
In fact, mo tiẹ̀ ti ṣe báyìí, mo ti ṣe.
O máa ṣe àbò yìí ṣe.
Máa ṣe, mo tiẹ̀ ti ṣe.
O bá rẹ̀ lé.
Fún mi nọ́mbà wọn, fún mi Fún mi nọ́mbà wọn, máa ṣe, ọ̀rẹ́.
Wàá ṣe àbò yìí ṣe. Mo wá mọ́ níbẹ̀ máa ń gbọ́dọ̀ kò sí kọ́kọ́ jáde.
Gbé mi ní.
Mo wọ́n ti máa wọlé lọ ní problem máa wọ̀.
Alive. Wọ́n dẹ̀ da yẹ̀pẹ̀ bò mí, wọ́n dẹ̀ da yẹ̀pẹ̀ bò mí. Kí la gbé, kí la jù, kí ló lè tó yẹn? Àwọn tó yẹ pé àwọn ara wa ni wá tó yẹ ká jọ máa ṣe gbogbo ẹ̀
papọ̀. Bàbá ọkọ̀ lè dé lọ báyẹn. Wá pọ̀ lé ní o lè gbọ́n lọ́la bọ́ tún la.
Ok, ok. Máa pè wọ́n, o ṣé gan. Ah, o ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Wá dọ̀ wá ní
àṣírí. Thank you, o ṣé brotherly, o ṣé gan ẹ, o ṣé gan brotherly. Kò bá Àìwá lọ ìwá ní problem.
Báwo la jẹ́ sí?
Torí kí nǹkan bá ṣẹlẹ̀ South Africa báyìí, ta la fẹ́ pè?
See da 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 da, baby, da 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 da.
My friend, Wizkid in the building.
Hey, Wizzy, Wizzy. Alpha, Wizzy, Wizzy.
Alpha now.
Wizzy. Join us in the pool, man.
What you say? Alpha, oh. Wetin do you now? Listen.
Ló ṣẹlẹ̀?
But the sexy ladies pull up and do the dirty wine for me. Say I be killing every show. Every day I'm getting money, and I wanna spend it all on the girl of my dreams, and that's you, my queen. Slow down, ah, yeah. Let me talk to you, my baby. Let me talk to you. Let me talk to you, baby. Hold on. Ah, yeah.
Come now.
Let me talk to you. Let me talk to you.
Na wetin you dey find, me too I dey find. All this thing, I just enter New York like
Kesi, bó ṣe wò mí níbí, I dey vex. Ṣó lè believe pé meeting tí mo lọ Sàdégò rẹ̀, ìjẹ́ mi náà àdìgbò, mo kàn rí wèrè kan títí. Ẹ kàn wò mí pé fún mi lówó, fún mi lówó. Tẹ́lẹ̀ mi fẹ́ gbé tí tẹ̀, mo kàn fi pé ọmọ òde náà máa ń sọ àwọn náà máa ń gbà mí tó pé àwọn lyrics máa ń jọ láti lẹ̀ lọ́sà ṣàṣì mo mọ̀ nínú àwọn. Kí n fún lówó tán, mo kàn bẹ̀rẹ̀ solution. Ṣé bí mo ṣe ń wo mi o, Sàdégò Yankee o, tí mo gbé ẹ̀ lásán, I just wait, mo kàn wá relax. Making next thing lásán. The guy dey tell me say àwọn tá a jọ lọ sí Yankee yẹn, say dem no love me. Na bad belle na im dey my body. Guy, listen, ṣorí ó describe everybody for attitude yẹn. Láṣọ tuntun tí wọ́n mú. Ká ní mo bá ń bí nìyẹn. Máa lu mọ́rùn mi, máa bàtà yìí mọ́rùn mi yẹn, but I don't know say one twenty ní ìdẹ̀. Bàbá yẹn jẹ́ síbẹ̀, but
Wizkid, ní sùúrù díẹ̀ díẹ̀.
Make I tell you the fact, as you see me so, I no send anybody. Mi dey run away why mi mọ ọ̀rí mi mọ yàrá já anybody.
Wizkid, má ṣe sùúrù, farabalẹ̀. Tí wọ́n pé mo bí bá ojú mi dáadáa, mo fẹ́ bẹ́ẹ̀ ni o. Ṣọlá àwọn torí ọ̀tá ẹ̀ ni wọ́n o. Gbogbo tó ti sọ lẹ́yìn pátápátá. Tí bá ní sọ ọgbọ̀n ẹ̀ fún ọ, máa mú bọ́ sí sí, tó bá ní ìbọn lè wá lọ mú, máa ní ìbọn lè wọ́n sínú ilé.
So, ní plan fún
farabalẹ̀. Ìwọ̀n tó ó ní sùúrù gbó ògbórí òfòrí gbó farabalẹ̀ tó ti rí. Àwọn yìí máa pa ẹ́ pa á yìí. Farabalẹ̀. Ṣé àwọn ojú ojú wọ́n wà wọ́n ní plan fún ẹ? Gẹ́gẹ́ sí ẹ̀ ńlá fa kan. Àfa ìmọ̀ fún lágbo ẹ̀. Máa pè é. Máa fi wá ní gbogbo ìṣàlàyé fún mi. Àṣàlàyé fún yẹn bẹ́ẹ̀. Wọ́n tá fẹ́ bá ti fún ẹ kó ṣe, wọ́n bá sọ lẹ́nu kó ṣe, ṣé wàá ṣe?
Wọn ò tó àwọn.
Wizkid, mo ti mọ̀ ṣe. O lágídí ọkàn, o gbọ́. O lágídí ọkàn.
Brotherly, brotherly, see better day.
Jẹ́ kí n sọ̀rọ̀, Wizkid, jẹ́ n sọ̀rọ̀, o lágídí. Tó bá sọ fún mi pé kò kàtíkè, ṣé wàá kùn?
Brother, mi lè
Máa dá òní sùúrù jàre, wọ́n bẹ̀rẹ̀ ní ẹ jàre. Tó bá ní kò kàtíkè, ṣé wàá kùn? Tó bá fún ẹ ní ẹfun, ṣé wàá la? Tó bá ní kò fọkàn sábẹ́ pílò wọn, ṣé wàá fi sí?
Àní tó bá fún ẹ ní nǹkan sẹ́ẹ̀.
Wàá mẹ́kì, màá yẹ anybody pa, màá yẹn ya anybody pa. Máa pè mí náà nìyẹn o. Ayé ọmọ bá fọ́ sáwọn ẹni mi, àbá jọ bá ọlọ́tẹ̀ lásán, àkọ́lá ayé yín ẹ̀mí ló kàn mí. Wizkid, Wizkid. Mo fẹ́ lọ́ba fáwọn báwọn ní dáadáa dáadáa ṣe. Fún mi sí. Mo lè fún ẹ sí, padà síbẹ̀ tí bá tẹ̀lé sí ọmọ fúnra, ó kẹ́sì sí. Bàbá pé wàá bá mi nínú màá fún ẹ nọ́mbà yẹn. Àjẹ́ Wizkid. Àgbà ilé àwọn àṣẹ ẹ létà tí wàá ṣe ẹ wàá ṣe wàá wọ́n máa lọ sí báwọn ẹsẹ̀ wàá lọ tí ẹ báwọ̀ rí máa lọ sẹ́.
Kéésì yé ṣe ká o, ó ti ń dalẹ̀. Oko mi ẹran dà sílé ẹ ṣe, kí ló fẹ́ gbà níbi máa dàrú? Ó jẹ́ ronú ẹ̀. Kéésì jàǹbára fún jàǹbáta elétekéte ọkùnrin, kí ló Fẹ́ gbà níbi ìbàtẹnijẹ́.
Sọ̀rọ̀ rẹ̀ ọmọkùnrin láìkú wàhálà ọlọ́run àti gá kan lórí ìṣọ̀kan ìpínlẹ̀ ọ̀yẹ́ tó ṣà.
Ẹ wá ń transfer rẹ̀.
Ẹwẹ̀lẹ̀ wẹ̀lẹ̀ wẹ̀lẹ̀ nínú orí sí ẹwẹ̀lẹ̀. Báyé fẹ́ báyé kọ̀ ó, èmi ni yóò lè ké àbínú ẹni o. Báyé fẹ́ báyé kọ̀ ó, èmi ni yóò lè ké àbínú ẹni. Ẹ̀mí o, àdàbà mímọ́ o. Ẹ̀mí o, àdàbà mímọ́ o. Ibo lójú rẹ̀ wá kò wá fún mi lágbára. Ah, bàbá, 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 ń gbọ́, ń gbọ́, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ah, ah, arákùnrin, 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 amúmiri, amúmiri, ah, àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́, bẹ́ẹ̀ni, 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 wọ́n gbé ẹ, wọ́n gbé ẹ sínú kòtò.
Òótọ́ ni, òótọ́ ni.
Sínú kòtò, kòtò, bẹ́ẹ̀ni, ọmọ wọ́n dà iyẹ̀pẹ̀, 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 ọmọ dàpọ̀ ẹ, bẹ́ẹ̀ni pé àkàsìní ló yẹ, bàbá, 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 bẹ́ẹ̀, bẹ́ẹ̀ni, arákùnrin, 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 o ní láti gbàdúrà gidi, o ní láti gbàdúrà gidi, bàbá, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, bàbá, dáríjì wa o, bàbá, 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 àwọlẹ̀, àwọlẹ̀, gbàdúrà. Ah, arákùnrin Òjò, Òjò, ah, ẹ̀mí o, àdàbà mi wọ́ o, níbo lójú rẹ̀ wá kò wá fún mi lágbára o. Táyé bá ń gbógun dé, ìwọ ni yóò borí wọn. Ah, ẹni, ẹni, Òjò, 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 àwárí, àwárí, a ti fi wọ̀n mí pé àwọn ọ̀rẹ́ kan ń gbé ọtí kan bọ̀. Ọgbọ́n, wọ́n ń gbé ọtí kan bọ̀. Àìdá inú ke ló wà ní. Àbínú gò. Èyí tó bá jẹ́ tinú ke. Ó sì kó dànù. Ọgbọ́, ọgbọ́, ọgbọ́. Tó bá inú gò ló wà, kó mu kó fọ́. Ó gbọ́dọ̀ gbà. Arákùnrin, tó bá gbà, tó bá gbà, ikú rẹ̀ ló, ikú rẹ̀ wájú ọmọ ènìyàn. Ikú rẹ̀, ikú rẹ̀, ikú rẹ̀, ikú ò ní jẹ́ tiẹ̀ o. Ikú ò ní jẹ́ tiẹ̀ o. Ó gbọ́dọ̀ gbà, kó mu kó fọ́. Ọgbọ́, ọgbọ́, kó dà. Wọ́n náà, wọ́n náà, wọ́n náà. Ẹlẹ́ṣẹ̀ ni ẹ bàbá, dáríjì wọ́n o, bàbá, bàbá, mo wólẹ̀, mo wólẹ̀ gbàdúrà. Arákùnrin, ṣé o wá rí èyí tí mo sọ fún ẹ lálákọ̀ọ́kọ́ pé ọmọ ọ̀dà ẹ̀pẹ̀ bò ẹ́ tá a rí tá a fi wọ̀n mí? Sórí kó má bàa lè ṣẹlẹ̀ lójú ayé. O ní láti kú fàdúrà. Ègbé ni fún ẹ̀ǹtí arán tí kò jẹ, tí kò jẹ, bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni ẹni tí a kò fi rán, ẹ̀mí ò sọ, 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 orin yìí dà, orin ẹ̀mí, orin ẹ̀mí, orin ẹ̀mí dà. Mo mọ̀ pé wọ́n dìde o, mo mọ̀ pé wọ́n dìde o, mo mọ̀ pé wọ́n dìde o, mo mọ̀ pé wọ́n dìde o. Ọ̀tá ẹ̀ máa yọ̀ ẹ́, Jésù ń bẹ lẹ́yìn rẹ̀. Má gbé ẹ dìde, Jésù
nínú ìṣòro.
Kéèsì. Kéèsì.
Ọlámídé, olùgbà, Ọlámídé, olè fọ́ débi lójú o. Ọlámídé, lọ́wọ́ mo gbá o gbọ́dọ̀ fọ́ lójú, o lè fọ́ lójú sẹ́. Kí ló ṣe fẹ́ filẹ̀ sẹ́? Ah, irọ́ ọ̀lẹ́kùn lọ gòkè, irọ́ o. Ah, filẹ̀ sẹ́. Ọlámídé, o lè fọ́ débi lójú, lẹ́kùn lọ gòkè sẹ́. Irọ́ jẹ́ kó lọ gún mi ìgbà, ó dà fún mi lójú. Ó yẹ èmi kò fọ́ lójú mi ìgbà sẹ́. Mo ní mo gbà, èmi kò fọ́ lójú sẹ́, o lè fọ́ débi lójú sẹ́. Mo ní mo gbà sẹ́, èmi ìfẹ́ kò fọ́ lójú, lẹ́kọ̀ọ́ lọ dídé, táyọ̀ papọ̀ sẹ́. Ah, lẹ́kọ̀ọ́ lọ dídé táyọ̀ papọ̀. A ò gbọ́dọ̀ fún lẹ́tà ẹsẹ̀, o gbọ́dọ̀ fún lẹ́tà ẹsẹ̀, ìlọ́sẹ̀, o gbọ́dọ̀ fọ́ lójú sẹ́, irọ́ mo gbà, o gbọ́dọ̀ fún lẹ́tà ẹsẹ̀. Mo ní mo gbà, ó yá fún mi lẹ́tà yìí kí ó dùn mí fọ́, mo gbà sẹ́, ìlọ́sẹ̀, mo ní mo gbà, o lè fọ́ lójú sẹ́, mo ní mo gbà.
Kí ló ṣe ẹ́? Wetin do you? Kí ló ṣe ẹ́?
Àmì ṣá.
Àlá ló ń lá ló ń pariwo báyìí.
Wá, ó mú wa, ó máa láti mú láṣà.
Ọmọ lójú àlá yẹn, nǹkan tí mo ń gbọ́ kò dẹrùn o. Kàn gbọ́ pé o lè fọ́ Davido lójú, kí ló ṣe fún ẹ? Òun náà ní star tiẹ̀, o gbọ́dọ̀ fún ní lẹ́tà. Kí ló ṣe é? Kí ló gbélé?
Ó ti ẹ̀ dá fún gbogbo fún tí ara ẹ̀ gbọ́, ó dáa. Ṣé lójú àlá yẹn, ó yára rí pé ó mú lẹ́tà kó bọ̀. So ṣùgbọ́n ní lẹ́tà yẹn gẹ̀dẹ̀ rí, wọ́n ti fún yàn kan tó ẹgbẹ́ ṣe lójú ẹ̀ fọ́ brown envelope báyìí. Tó bá dẹ̀ fi lè mú fún ẹ, ojú àfọ́ ni o. Ó ti yẹn sìn.
Ó sọ fún mi sí mi pé tí Ọlámídé bá fún mi ní lẹ́tà yẹn, ojú mi máa fọ́.
Yes, ojú ẹ̀ máa fọ́ o. Ṣùgbọ́n ẹni aláàbí máa ń ṣe o. Yes, cause mo ti lára abẹ́rẹ́ tó yẹ pé n fẹ́ lọ sí show. Tó yẹ pé mo ní tí wọ́n fi dé show yẹn báyìí, tí máa kọrin, èèyàn máa kú, èèyàn dẹ̀ kú. Lọ́tọ̀, ó ṣe lójú ayé.
O lálàá pé tó bá lọ sí show yẹn pé èèyàn kú.
Èèyàn kú.
O dẹ̀ dé show yẹn, èèyàn dẹ̀ kú for real.
Yes.
Ah. Okay, now kò sí wàhálà. Náà máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. But tí Ọlámídé bá fún mi ní lẹ́tà lóòótọ́, tó bá mú lẹ́tà wá fún mi, ọjọ́ yẹn ni màá believe pé tó bá lálàá, ó máa ń ṣẹ. Mi bá yẹn wá.
Ó ti dá fílẹ̀ bẹ́ẹ̀.
Jọ, kí ni òyìnbó àdìtú? Mo ń try to compose lyrics kan lè, so mo need English ẹ̀.
So àlá tèmi lá wà important tí wọ̀. Ẹ òyìnbó àdìtú ni wọ́n wá bí lọ́wọ́ tèmi, ó tẹ́kọ̀ fojú ẹ̀ lóòótọ́ ni. Ọlọ́run bá gbọ́, àdìtú ni wọ́n lójú. Àwọn sọ̀rọ̀ bọ́ yẹn fọ́ ojú ẹ̀, o tún gbà mí lọ́wọ́ tèmi kí ni sùn máa àdìtú, òyìnbó àdìtú.
Ọmọ gbàgbé ìyẹn, àlá ló ń la, jẹ́ kó tí wàá fún mi náà, jẹ́ kó wá, báwo gan ló gan ṣe lójú mi sí? Ṣé akọ mú lẹ́tà fún mi, àdé gbà, ibo lẹ́tà ti ń bọ̀? Kí ló òyìnbó àdìtú? Ṣé o mọ òyìnbó àdìtú ni?
Tá bá fojú ẹ̀ kò kàn mí o. Dídé.
Kí máa lọ.
Bẹ́ẹ̀ni.
O mọ̀.
Máa lọ, mi mọ̀.
Ẹ kò sí wàhálà. Bọ̀bọ̀, wọ́n máa lára àlá yẹn wọn. And besides, má sùn, má sùn mọ́. Rárá, láṣù tó ń lá yẹn rubbish ni. Wọn ò ní fọ́ mi lójú.
Àmín.
Má jẹ́ ẹ̀rọ kó lálàá òṣì kan wọ́n lọ́wọ́.
Ti jẹ́ síbẹ̀ o. Ìyẹn gbá Amẹ́ríkà ìbílẹ̀ lọ́bẹ̀ẹ́ ní Amẹ́ríkà bẹ̀rẹ̀ ṣe ṣó máa dúró sí ẹ̀jẹ̀ kí máa dúró sí. Ní yóò dá àti ṣé àmàlà tẹ̀yìn.
Kéésì yé ṣe ká o, ó ti ń dalẹ̀. Oko mi ẹran dà sílé ẹ ṣe, kí ló fẹ́ gbà níbi máa dàrú? Ó jẹ́ ronú ẹ̀. Kéésì jàǹbára fún jàǹbátà elétekéte ọkùnrin.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Lẹ́. Pẹ̀lẹ́. Ọmọ mi, yóò máa ṣiṣẹ́ o. Ó ní ṣubú dànù o. Ká bá bọ́mọ ẹni sọ̀rọ̀, ó dà kó gbọ́ o. Kí n bá bá ẹ sọ̀rọ̀ kó gbọ́. Gbégbé ọmọ mi, torí wúlò ọjọ́ kìíní àná ló fọ pàdé lórí títì. Tó ló sọ, ìgbà tí màá fi ṣe lórí ẹ̀, ìjẹ́pọ̀ tó papọ̀ lórí náà sọ. Ẹ ó máa fọ sórí máa fún kọ̀ọ̀kan létí kékeré kò ní ṣe báyìí ni. A máa ṣe àdúrà sí gbogbo ìgbà. Gbégbọ́, a máa ṣe àdúrà sí gbogbo ìgbà. Kó bá máa sùn, kó bá fẹ́ sùn, kó fi sábẹ́ pílò. Tó bá ti jí, kó tún mú sápò àbí kó mú sínú lóǹkàṣọ sí. Ṣùgbọ́n torí ìkejì ló máa ṣe fún mi. Tí n bá fi eyín ìgbóbi jẹ fún ẹ, wí gbọ́dọ̀ jẹ́ o. Àmọ́ kí n bá fi sọ̀rọ̀ fún ẹ, kó bá gbọ́, kó bá gbọ́. Ah, ó ṣe mí láàánú fún ẹ o. Ọmọdé ni mo ṣe wọ ọmọ ológbò ni ẹ. Ah, style ló mú lára ẹ. Ọmọdé bẹ̀rẹ̀ ní star, star dẹ̀ bẹ̀ kalẹ̀. Wọ́n ní tẹ́. Ìyẹn kìíní. Ìkejì, kó bá máa tún ṣe, wàá rántí, wàá tó máa mọ̀ tó mọ̀ fún wọn láìkì àti máa mú. Wàá gbélé wọn lọ́wọ́. Ṣòro kan bá gbà lọ́wọ́ ẹ̀, fún ọ mi kì í ṣàfọ̀ òdodo.
Bàbá, ẹ ṣe èdè yẹn kò fẹ́ yé mi dáadáa. Ṣé nǹkan tẹ̀ sọ ni pé tí n bá ra ọtí, àwọn ọ̀rẹ́ mi ò ní gbà lọ́wọ́ mi?
Àwọn Ìjẹ̀bú rẹ wà. Àwọn Ìjẹ̀bú ni ẹ.
Ìbò rẹ wà, mi ò mọ bó rẹ wà.
Ṣé mo Ìjẹ̀bú rẹ wà? Ṣé mo Ìjẹ̀bú rẹ wà?
Ìjẹ̀bú kọ́.
Èmi náà ti gbogbo Ìjẹ̀bú, Ìjẹ̀bú kò ní mo sọ o. Ọmọ mi, wọ́n fẹ́ràn ẹ, ẹni afẹ́ láàmú ọ̀rọ̀, wàá mọ ẹni tó fẹ́ ní. Gbẹ́gbọ́, a ní kó bá rántí tó mọ̀ kó fẹ́ràn jù tó máa mú gidi. Kó gbélé wọn lọ́wọ́ pé à, Ọ̀rẹ́ ilé wà fún yín ní ó yá ilé ká máa ṣàyè lọ tó bá ti sọ yẹn láti mọ̀. Wọ́n ní wọ́n máa gbà, wọ́n ní gbà, wọ́n ní gbà. Àmọ́ kọ́ bá ti gbà fọ́ mi kì í ṣàfòdodo ní kó bá ní kó wá ṣe fún mi bí báyìí. Ṣùgbọ́n àmọ́ wá ṣe mí láàánú bóyá mo lọ sí ìrìn àjò kan, àwọn ọmọ mi náà lówó, ọmọ mi náà lówó, wọ́n lówó. Ti ṣètò àmẹ́, wọ́n ṣètò Mẹ́ka fún mi. Ẹgbẹ́ ọmọ lọ Mẹ́ka. Àfáàfáà tó ń pè mí, wọ́n ní iṣẹ́ tí mo ṣe ti pọ̀ jù, wọ́n ní kí n bá sọ̀rọ̀ àfi bí, wọ́n ní kí n bá sọ̀rọ̀ báyìí, àfi bí ànábì Muhammadu sọ̀rọ̀. Ṣètò àmì, wọ́n ti ṣètò Mẹ́ka fún mi, òun lọ láìpẹ́. Wọ́n ìgbà tó wọ wọ́n ní mọ́tò kan ta. Orí àwọn olùrà fún mi. Àwọn olùrà fún mi. Lẹ́gbọ̀n. So, wọ́n ní díẹ̀ rí mi. Ṣùgbọ́n, but tí n bá dé, ìgbàgbà kó kí n dé, wàá padà rí mi. Èmi ṣàdúrà kiri fún ẹ, tẹ́wá dúrà. Tẹ́wá dúrà. Ẹ, ọwọ́ ló tẹ́ yìí o. Igba ọdún, ọdún kan ni. Gbẹ́gbọ́, ọwọ́ tó tẹ́ yìí wàá fi gbowó, wàá fi lo kíkì. Gbẹ́gbọ́, ọwọ́ tó tẹ́ yìí wàá fi gbọ́mọ jó. Ẹni bá fowó ní fi gbọ́mọ jó, ní tó wọn máa gbọ́mọ jó nílé ẹ̀.
Bí èlò ni kí n mú wá sá?
Ó fẹ́ fún mi lówó, ó lówó lọ́wọ́. Ní kó máa lówó lọ́wọ́, ọmọ mi lówó ojú ẹ lọ. Kó fọwọ́ wa, ọmọ lórí bá tó ń sórí báwọn ọmọ tí mo bí sínú. Gbígbọ́, tí bàbá yìí sì dákọ̀ ọmọ mi fún ẹ, ara àyà já. Tí fọlọ́ méjì ni wọ́n. Màkà Ìdẹ́núgà, mú bí. Ayé já. Ẹ, mú Màkà Ìdẹ́núgà. Èmi mú Màkà Ìdẹ́núgà. Tinubu Bọ́lá Tinubu Ahmed mú bí. Ọmọ mi ní, ọmọ mi bíbí inú mi ni wọ́n. Ok, ìjùbá lọ, wà lọ má wọlé.
Tíra tí ẹ fẹ́ fún mi yẹn. Tíra yẹn, bóyá kí n dógbà àtàwọn kí o tẹ ní pé máa lọ pè sí.
Ẹ, wípé máa fún wa lórí mi takò àwọn ìpọ́tọ̀ fẹ́ rí mi. Àlọ́ lórí mi ta kí màá ti dẹ́ni kejì àbẹ ẹni kíkọ, ẹni àkọ́kọ́, ẹni sọ́rí, má bínú, ẹni kejì, ẹni kẹta bá dáwọn ló máa bẹ máa fún ẹ̀kọ́ fẹ́ fún. Ẹ bọ́, wọ́n ṣàfẹ́ mo fẹ́ mo fẹ́ kọ́ ọmọdé gòkè, wá gòkè. Wèrè sáwù. Tíra kọ, má dẹ̀ fún tíra tó máa fún ẹ kò ní dà, kò ní tẹ́ mi lọ́rùn. Àwọn àfáà mi nílọrin, wọ́n ń kọ́ mi ní kéwú láìlá, ilá ńlá.
Kí ló fẹ́ gbà níbi ìbàtẹnijẹ́? Kéésì yé ṣe ká o, ó ti ń dalẹ̀. Oko ní ẹran dà sílẹ̀ ẹ̀ ṣe. Kí ló fẹ́ gbà?
Dey craze. I no tell say, me, I no dey go America, I wan play with Pasuma. Pasuma na human being, but at the same time, too just, I never go America before, so I wan go. See am, so na dey follow me dey go, I dey craze. Arákùnrin, ó gbọ́, igbá tó wà lọ́wọ́ ẹ̀, lẹ́tà pélébé kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ tó sọ tó ní tiẹ̀ fẹ́ pọ̀ jù láàárín yín, tó ń gbáwájú, tó ń gbẹ̀yìn, tó ń wọlé, tó wòde, òun ló máa fún lẹ́tà náà. Àmọ́ kó tó fún lẹ́tà yẹn, ó láwọn àyájọ́ kan tó máa pè sí kó tó mú fún. Tó lágídí, ó lè lóun ò fẹ́, ó lè lóun ò gbà, torí òun náà ń jáde sọ́ra rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣùgbọ́n ní tipátipá kú, epo mo fún. Ó gbọ́, tó bá kọ̀ jálẹ̀ tí ó gbà á, arákùnrin, wọlé lọ. Igbá ọwọ́ rẹ yẹn kó o porúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rẹ́ ẹ sí, tó bá pè tán, kó wá mú gbá yẹn kó lọ sí, kó sí, kó dẹ̀, kó rí pò sí dáadáa. Lẹ́yìn ìdí èyí, ǹjẹ́ wàá padà wá fún mi lésì. Sá bólógùn ṣe ní kó sá, má fi kún, má yọ kúrò, torí ó léwu púpọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá, ẹ ṣé gan sir. But bàbá, ó ṣì kù nǹkan kan. Ẹ lè máa kọ́ mi ní àyájọ́ tí máa pè sórí lẹ́tà ẹ tí kọ́ mi.
Kù làákàyè rí ẹ pé. Ó yá, máa gbọ́ kó la etí ẹ. Etí inú kó ṣí, tìta kó là, kó máa wí tẹ̀lé mi.
Ọ̀sán gangan la gbé ń taná orí wọgbó.
Ọ̀sán gangan la gbé ń taná orí wọgbó.
Ọ̀sán gangan làlùkò ń tan tiẹ̀ wodò.
Ọ̀sán gangan làlùkò ń tan tiẹ̀ wodò.
Ọ̀sán gangan lójúdẹrẹ́ ń ké lọ sí mọ̀ké.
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 Arákùnrin, Arákùnrin.
bàbá. Sir.
Tó bá gbìyànjú láti má pàdé ẹ̀ dáadáa, ó léwu púpọ̀ o. Kí ni mo wí?
Ẹ sọ pé ó léwu.
Àwa wo anípàdé ìdálẹ̀. A lè ló máa yá kó má yá, a lè ló máa pẹ́ kó má pẹ́. Ó lè ṣe oṣù 2, oṣù 3 tá a máa lò. Àmọ́ lè sàbí ṣe ni kò ṣe. Ṣé bí ṣe ni kò ṣe o, kó lè rí bó ṣe ń rí eré.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Awo, awo, adé o. Ayi. Àwọn ọmọdé. Àwọn babaláwo ń try o. Akílélẹ́ yìí. Ah! Ìyá èmi lórí burúkú lọ sí Amẹ́ríkà. Ẹ ti lọ tán. Ẹ̀yin kẹ̀, gbogbo ẹni máa gbà fún yín. Àwọn babaláwo yẹn kúrú gọ̀jọ́. Ẹ wá lọ. Babaláwo ń bẹ̀rẹ̀. Ẹ Amẹ́ríkà. Ẹ̀ka yẹn náà dùn yẹsẹ̀ yẹsẹ̀ báyìí. Kéèsì, rúmi kéde kàkẹ́. Ó fi kó gbó níbò, kò ní kú fún ẹ. Pasuma ló mọ ní kọ, èèyàn pàtàkì ní Nàìjíríà wa. Bọ̀ èmi ní Amẹ́ríkà mú mi lọ. Ìgbà Pasuma kọrin. Kàkàkí, a máa fi ṣàwádà ní o. Pàṣẹ kọ́ Pasuma mi. Ní Nàìjíríà, alẹ́ kọ́nsẹ́tì kìíní kan kìíní kan o. Wọ́n ti ra tíkẹ́ẹ̀tì lẹ̀ o. Ẹ bo, tẹ̀sẹ̀ ní ti wọn àti Paso àti kéèsì wọn ní wájọ́ yẹn.
Ẹlẹ́dàá mi o, mi o, mi o, orí ìyá mi o, mi o, mi o, wọ́n fẹ́ kó bọ́lá mi o, mi o, mi o, má má jẹ́ kọjá mi o, mi o, mi o, má kọ́lé má ra lẹ̀, má lówó sẹ́ má ní mọ́tò, yeah. Ṣẹ́gun ṣó má ṣẹ́gun ọ̀tá, yeah. Wọ́n á ṣàkólódé fọ́tá, yeah. Má kọ́lé má ra lẹ̀, má lówó sẹ́ má ní mọ́tò, yeah. Má ṣẹ́gun ṣó má ṣẹ́gun ọ̀tá, yeah. Wọ́n á ṣàgọ́lódé fọ́tá, yeah. Dem say the boy you don dey pop up. See my belle, you don dey come up. Ẹlẹ́dàá máa sùn, ó yá turn up. Turn down for kini we dey chop up. Dem wan see me finish, mo lock up. Dem say the boy you don dey fuck up.
Ọ̀sán gangan la gbé ń tanná orí wọgbó. Ọ̀sán gangan làlùkò ń tan tiẹ̀ wọnú odò. Ọ̀sán gangan lójúdẹrẹ́ ń ké lọ sí mòkè. Ọ̀sán gangan lèmi Ọlámídé ọmọ Ṣórẹ̀mí ni mo wá ṣe tèmi o. Kẹ́ jẹ́ kó jú mi ṣe. Ẹ má jẹ́ ohun mi o, ẹ jẹ́ ó jú mi ṣe o.
Má ṣẹ́gun ṣó, má ṣẹ́gun ọ̀tá, yeah. Wọ́n á ṣàgọ́lódé fọ́tá, yeah. Yeah. How many years now we dey on top? Dem say na juju we dey top up. Dem be treat me like I no get Baba God for back, Baba God while turn up. Now we balling, now dem dey warm up. Now we go the girls dey love up. To hell with the champion you want pop.
Kí ni bá torí Ọlọ́run? Nọ́mbà bàbá yìí ò tún lọ mọ́. Ah! Ẹ tọ́ máa gbé drink wá kó gbé wá, ó tiẹ̀ gbé wá kí tiẹ̀ fọmọ́lẹ̀ gbogbo ayé mi tiẹ̀ ṣẹ́. Ẹ́ Kó bá tiẹ̀ jẹ́ inú ike ni kí wèrè tiẹ̀ gbé wá kí kò tiẹ̀ dànù kí tiẹ̀ borí ọ̀tá kí n lékè ayé. Ó dá tó bá lè gbèdé tó bá jẹ́ aṣọ náà ló máa mú wá kó mú wá kí n sún. Bí a kò dẹ̀ fẹ́ lu drink wa, mo ti fẹ́ change tactics ni. Bẹ́ẹ̀ lè fún mi láago, àmọ́ sáré fọmọ́ wèrè ẹ̀ lórí. Aṣọ máa sún mi. Wọ́n lọ ti bá mi ti nọ́mbà yẹn náà. Màá ṣáà lè sọ pé bí a network lè lè báyìí. Ṣáà ti ń kọ̀ látàárọ̀. Ah. Mo tẹ̀ sí voice mail. Àwọn ìjì ìwé náà ni wọ́n ṣàmúlẹ̀ báyìí. Ah! Káyọ̀ kọ́kọ́ ìfẹ́ gbọ́nà mi yọ sí mi o. Bí bàbá gan òbí ìrànlẹ́ ló máa ń tàwa fún direct. Láì pé wọ́n sí nọ́mbà ọ̀dọ́ náà. Bí àwọn òde rí nǹkan kan tó wọ́n wá máa fọ̀ má tó lù wá. Máa yẹn rí o. Máa yẹn rí o. Wèrè kan tiẹ̀ kan lẹ̀kùn, ó tiẹ̀ jó omi omi ordinary water. Àbí kọ́ọ̀pù lásán ló tiẹ̀ mú dání wá kó má bù ọkọ̀ sínú wa. Orí mi ti jẹ náà kọ́ọ̀pù wọṣẹ́, bí náà lè sọ rí bàbá tó ní kó má tó wá lóye ẹ̀kan. Ah, ah, Sean, Sean, why? Sean, why? Why now? Baba dey travel. Mama bàbá náà bàbá náà why travel? Ah! Wizzy mi fi Ọlọ́run bẹ̀ orí ìyá àti bàbá ẹ̀ kọ́ tiẹ̀ tiẹ̀ wá. Ókè má bu kankan sínú gíláàsì wa, kó máa mú kọ́ọ̀pù lásán àbí kó tiẹ̀ tí mú tọ́ kó máa mú kánù lọ lásán kó pàdé ẹ̀ lọ́nà. Kó máa yí mi tiẹ̀ ti bẹ̀ ṣẹ́ kí sáyé. Ah!
Lórí burúkú, kí ni wèrè mú bọ̀?
Davido. Gbà.
Ah, alákèsí ti fẹ́ ṣẹ́ o. Ayé ò ní da èmi àgbà lẹ́tà lọ́wọ́ ẹ̀. Lórí burúkú, mo gbà tí àbí mo ti gbà ní kémi wá fọ́ lójú.
Mo ní kó gbà.
Kọ́lé màmí mi lọ sí Amẹ́ríkà àbí wọ́n á fún mi náà.
Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ pé ò ní gba lẹ́tà ẹ̀ lọ́wọ́ mi. Yálà yálà bàbá mi bàbá ẹ̀ wọ́n ti bí wọn dà kó má gbélé wàá gba ilé ni ó ti gbà already.
Ọlámídé, ta ló fi lẹ́tà ìràn ẹ sí mi?
Taribo West ni. Kí ló kẹ́kọ̀ọ́ lẹ́nu tó fi lẹ́tà rán mi sí ẹ? Gba lẹ́tà lọ́wọ́ mi jàre.
Ọlámídé, out.
Mo ní kó gba olórí jáde. Gbà lọ́wọ́ mi jàre.
Bọ̀bọ̀, out.
Tó o bá gbélé mi ò jáde.
Bọ̀bọ̀, jáde kúrò.
Mo ní kó gbà lọ́wọ́ mi yá.
Mo máa get out.
Gbà. Gbà, ó máa gbélé o. Wà á gbélé o. Wà á máa gbà. Ó máa gbélé jọ. Àlọ́ máa ó máa gbà ó fọ́ ni. Já pọ̀ ẹ̀ já ó máa gbélé àrùn mi lábẹ́ ó fọ́ ni. Ó máa gbélé. Ó fọ́ ni. Àlọ́ ó máa gbà. Mi ò jáde, mi ò lẹ́yìn, ó máa gbélé.
Mi ò ní gbélé.
Ó máa gbélé. Máa fọ́ lélẹ̀.
Ìwọ.
Wá gbélé jọ. Wá gbélé. Wá gbélé. Yọ kó làkó. Yọ kó làkó.
Wá tí bọ̀.
Yọ kó làkó.
Wá tí bọ̀ làkó.
Ayé le o. Àṣé òótọ́ ni pé ènìyàn ò fẹ́ ni fọ́rọ̀ àfi kó rí ẹni wá gbà ni. Ẹ̀rí ẹni ta ni kò fẹ́ ni lójú ṣe fàtà sẹ́nu, a ní kó kíni lẹ́yìn. Ẹ̀gún ló mú dání. Àwọn èèyàn bí èṣù, àwọn èèyàn rádaràda. Ó tiẹ̀ tó léyìí tó ṣorí pípọ́n borí borí òróǹro yìí, ìwọ lọ́nà wá kó wá pa mí. Kàtó ní tàbí a máa sunkún wá lóhun kan ni kí ló ń kọ? Ṣé ìwọ mọ orin kọ ni? Ṣé tí bá kọrin ṣọ́ bí ẹ dà ni? Àwa wí tá ìwọ ni wọ́n fẹ́ pa èmi. Wo ẹ ti pọ̀ tó kọ́kọ́ tá tí ẹ jọ. Kẹ́ tí ẹ parapọ̀ gbogbo yín dẹyọ kan, màá sáré waste yín. Ẹ̀yin rádaràda òṣì. Ìlú òyìnbó yẹn àjọ ń lọ ni. Ẹni tó máa kú ló máa kú, ẹni tó máa kú ló máa kú nínú wa.
Àṣé òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó sọ wípé ẹni a fẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ wo ẹni tí èmi ń pè ní ọ̀rẹ́ tèmi. Aṣọ òun fẹ́ bayé mi jẹ́. No, ṣé torí pé mo ti wá ní star báyìí, ó ti wá di pé kí Ọlámídé kó máa lépa mi? Wo ayé ẹ̀ máa bàjẹ́ ni. Nǹkan tí màá ṣe fún ẹ. Kàn try láti cross path mi. Kó kàn tiẹ̀ try láti gbójú ẹ kó wò mí bí pé bóyá o fẹ́ máa wò ó pé bóyá kinní kan àbí wọ́n jẹ́ anything, bóyá torí pé o jẹ́ street boy. Nǹkan tí máa fojú ẹ rí, mo máa ba yí ẹ jẹ́ ni, mo máa pa ẹ́ dànù ni. Àti gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀yin lépa mi, ẹ̀yin máa bàjẹ́ ni, gbogbo yín pátápátá ni máa pa. Aṣáájú yín lọ sí Amẹ́ríkà yẹn. Ẹ̀yin kẹ̀ lórí burúkú somebody.
Ká ní mo mọ̀ pé ojú ogun láyé ni, màmá ti múra sílẹ̀. Ká mọ̀ pé àwọn olórí burúkú làwọn guys tó fẹ́ lọ bí kan yìí ni. Ṣé mi ti ń lọ labour fún wọn? Èmi Wizkid, èmi ajá ọmọ. Ìwọ Davido, Ayé aláya ẹ máa bàjẹ́ ni o. Yorùbá wa báyìí ló ná. Wọ́n á tọrọ jẹ kọ́yìn ni. Bí mo bá ẹ lọ, ìwọ Ọlámídé àbí Yorùbá wa ń tètè. Máa jó yàrá ya ẹ lójú. Wọ́n á nú ẹ láti ṣíta. Wọ́n á nú ẹ wọ gbàgádà. Wo tí n bá bá ẹ parí ẹ, wàá rìn dé Ṣómólú. Bàrígà wọn ní mọ̀ ẹ́ mọ́. Adarí pọ́n lórí burúkú. Orí bí ọ̀pá àbọ̀n. Ohun tó wá fọ́ ni pé wèrè ló gbéṣẹ́ tí ẹ wá fún mi. Tó bá ya wèrè kan yìí tí wọ́n náà máa sọ vision káàkiri pè mí lọ́mọ àlè. Kí èṣù kan tiẹ̀ ṣe ẹ lásán, kí nǹkan kankan tiẹ̀ pàápọ̀. Ara ẹ fẹ́ ṣe yọjú yàrá ya ẹ. Ẹ rojú ẹ, mo ti máàkì ojú ẹ o.
Irú ayé wo gan la wá yìí ná? Tó bá ṣe dáadáa, wà á lọ́ta. Tó bá tún ṣe dáadáa, wà á lọ́ta. Ògo tí mo gbé wá tí kò tí tó èmi nìkan lò. Àwọn wèrè olórí burúkú kan fẹ́ máa bá mi pín. Ayé yín máa bàjẹ́ ni, máa wò wọ́n. Wọ́n á máa fi mú kọrin wá láwọn kọrin. Ṣé wọ́n ṣe ń kọ studio lẹ́ẹ̀kan yẹn? Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́dàá mi tí ò fi mi sílẹ̀. Àwọn olórí burúkú kan bá ti ba ayé mi jẹ́, wọ́n á ti kọ́ tèmi mú rìn. Ẹni ṣe wọn ní jẹ́ kán ti rí mi bẹ́ẹ̀ rárá. Ẹ̀yin ẹ máa gbà. Ẹ́ ó wèrè. Ó máa yẹ di Ṣàngó, ó ṣe ń yó ìfín lẹ́nu. Tó bá dọ́dọ̀ mi lásán àbí tó bá ṣe mistake ju eruku sí mi lára, máa ná tiẹ̀ tán ibà ilé ni. Amẹ́ríkà yẹn, àjọ máa lọ ni. In fact, èmi nìkan ni máa lọ lórí burúkú yìí, Nàìjíríà lẹ máa kú sí. Ọmọ tó bá sọ pé ìyá òun ò ní fojú kunrun ni, òun gangan ò ní sùn.
Ṣọtí Wizkid Ọlámídé. Ìṣọ̀kan ní kí ẹ lò, ẹ jẹ́ ronú. Ẹ má fún kẹ́sì láàyè kó tú yín ká. Ìṣọ̀kan ní kí ẹ lò, ẹ má gàpá.
How are you?
Guy, is that why we are here?
Ọ̀gbẹ́ni Wizzy, ṣé kò sí?
Guy, leave that. You know that kind of thing.
Oga no dey do that thing, na your pale get TV.
Everybody dey here, dey think, dey reflect. They want TV.
Ẹ báwo TV ṣe afẹ́ thinking yẹn na?
Na Baba house be this.
Ẹ lọ kọ́dà. Ọ̀gbẹ́ni Ṣọtízù, àbí kí ló pè ẹ́? Má tọ TV yẹn o. Má ti bẹ̀rẹ̀ rárá.
I don send you. I don send you. I don send you.
Sọ́ni technical fault ni. Ó yá wèrè ni. Ó yá wèrè kó máa kó
Èṣù onílé ọlọ́gọ́ ni ibi tó bá dùn ló.
Aya ẹ̀, wọ́n Wizkid èmi ní kí n fọ́. Ah! Tẹ̀lé ìwé làṣà kọ́kọ́ ojú ọ̀tún ẹ̀ dànù náà, kótó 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 tó lásán lọ. Máa kọ́ fọ́ ojú ọ̀tún ẹ̀ àbí kí kọ́ lápá irú ẹ̀. Ṣé ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni? Wà á pa èmi. Ẹ pé ta ló bọ̀ tó wà lásán, máa wí wà wá gbé lásán yóò kése. Mo pè é sí náà, wàá gbà pé kàkí ló bi lẹ́dà, mo tún máa bá ẹ fà. Màá lù ẹ́ bí kò kú, bí kò kú, bí kò má rí ẹ mọ́.
Ìṣọ̀kan ní kí ẹ lò, ẹ jẹ́ ronú. Ẹ má fún kẹ́sì láì kó tú yín ká.
Gbogbo nǹkan tí n bá ti ń sọ bẹ́ẹ̀ kó rí o. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó máa mú ọtí, gbogbo àsìkò ayé wọn kó máa jẹ́ tèmi ni o. Gbogbo ògo àti àwọn kó máa jẹ́ tèmi ni o. Tó bá ti mú ọtí, tó bá ń kọrin, ohùn mi ni kó máa gbọ́. Tá a bá wà ní show, tí gbogbo bá ń kọrin, ohùn mi ni káráyé máa jó. Táwọn bá ń kọrin, kó máa wò ni. Wọn ò gbúdọ̀ ná wọn lówó. Wọn ò gbúdọ̀ mọ́ ṣe níwájú olú yẹn. Èmi nìkan ní kí n máa mọ̀ ṣe. Tí kódà tá a bá lọ títì, tó bá ń rí wọn, kó máa pè wọ́n lórúkọ mi. Kódà tó bá ń kọrin, ohùn mi ni kó máa gbọ́, kó máa gbọ́ yeyeyeye yeyeyeye. Kò rí bẹ́ẹ̀ o, kò ṣe bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, kò ṣe bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, kò ṣe bẹ́ẹ̀ o, pẹ́ pẹ́ pẹ́. Ẹ̀yin àtẹnu àtẹ̀súnẹ̀tì, ayé yìí ti bàjẹ́, ẹ ti gbé. Yes. Àti Johnson àbí? Fine. Bàbá yẹn la máa jà, a máa settle ẹ̀. Wọ́n á pè everybody Johnson. Wọ́n á fẹ́ settle jà. Wọ́n á pọ̀ tí jáde fún wọn. Wọ́n á jà, wọ́n á serve everybody. Wọ́n mú báyìí, ayé wọn bàjẹ́ ni.
Àwọn tí fẹ́ pe orúkọ yín o. Fàáyì ṣe ń pe orí yín lẹ́yọ kọ̀ọ̀kan ṣe ní kẹ́ máa dá mi lóhùn, ẹ má ṣàgídí rárá, ṣó ti yé yín sìn? Torí tá a bá ń pe òkú pópó, àlàyé máa dá instantly ni. Ẹ̀hẹ́n. Tí bá dẹ̀ ti ń pè yín, any show tá a bá ti ń lọ, bóyá ní Nàìjíríà àbí l'Amẹ́ríkà àbí ní UK, Germany, anywhere in the world, wọ́n máa gbórúkọ yín o. Tá a bá ń dé show fún Amẹ́ríkà tá a ti ń lọ, Tá bá ṣe dé báyìí, kọ́ máa pariwo orúkọ mi, Ọlámídé, Ọlámídé, lọ́tùn lósì, anywhere, wájú lẹ́yìn, kọ́ máa pariwo orúkọ, kọ́ máa retí yín rò. Ṣó ti yé yín sìn ẹ̀? Davido! Wizkid! Shorty you! Yeah. Good.
Ọlámídé.
Davido.
Kí ló dé?
Ìgbà ni.
Kí ló fi ṣe?
Nítorí yín ni. Ayé lè bàjẹ́ ni.
Ayé ẹ̀ bá wọ́n wá
wá má ṣe wẹ̀ má ṣe wọ́n wọ́n yá. Ó dà, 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 ó yà wẹ̀ bọ́ tilẹ̀. Wá, kí ló dé náà? Davido. Davido. Sing. Come, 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 come here, sing. Come here, sing. Davido. Davido.
Ọ̀rọ̀ yìí ti di bó lọ yàgò. Ìpara wọn ni wọ́n ń lé yìí o. Ta ló máa mọ̀ bí tọ́rọ̀ máa já sí? Ọ̀rọ̀ yìí ti di bó lọ yàgò. Ìpara wọn ni wọ́n ń lé yìí o. Ta ló máa mọ̀ bí tọ́rọ̀ yìí máa já sí?
Kìsì máa wàṣọ. Fàṣọ lẹ̀, máa wàṣọ. Ah! Kìsì máa fàṣọ lẹ̀, já lọ. Já lọ. Kìsì já lọ. Já lọ. Já lọ. Kìsì fàṣọ lẹ̀. Ah! Já lọ. Ah! Kìsì lẹ̀ máa. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, Kìsì.
Tó bá fún ayé wọn bàjẹ́, gbogbo ògo yín ti di tèmi. Èmi.
Màá ṣàyìn kú ni. Màá ṣàyìn kú. Mo máa di legend. Ẹ máa ṣe Wizkid liberation. Ayé yín máa padà bàjẹ́. Tẹ́ ẹ bá rí mi báyìí nílé jẹun.
Wọ́n ti ń fìjà pẹ́ta. Ta ló máa là wọ́n o, kọ́ máa bá nọ́ra wọn pa.
Kí ló lọ́wọ́ ẹ̀? Ọtí! Lọ́wọ́ ẹ̀! Whisky!
Fi gbálẹ̀, mo fi ṣe rehearsal ní fọ̀rọ̀ gbálẹ̀ wo.
Sùúrù jàre.
Ó ti kú, ó ti kú, ó ti kú, ó ti kú. Yé! Máa lọ júnú ni, máa lọ júnú sí igbó ni, kò sí nǹkan tó fẹ́ ṣe, máa lọ júnú ni.
O lè dúró, farabalẹ̀ jáde, a máa lọ sin eléyìí, a máa lọ sin farabalẹ̀.
Kèsì, kèsì, wọ́n bí mo fẹ́ sin sí.
Ooo, a máa lọ sin, máa wọ́n jà, wà gbọ́nà yìí wọ́n kó jà.
Lọ síbi. Kèsì, kò síbi tí fẹ́ sin sí, bó ni mo mọ̀.
Máa wọ̀ jà, wà gbọ́nà. Farabalẹ̀, ní sùúrù, ní sùúrù, má rush. Kẹ́sì! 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 Kẹ́sì!
Fẹ́ pa mí ni, olórí burúkú ló fẹ́ pa mí.
Gbogbo ìsapamọ́ sí abeg now. Dúró, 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 farabalẹ̀. Wà lọ, wà dúró, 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 dúró.
Kò lè pa ẹ́.
Ẹ dúró. Sùúrù. Sùúrù. Kí ló ń fi àwọn sí mi ṣe?
Dúró.
Ṣé o bá ń ṣe ìyàwó mi?
Farabalẹ̀.
19.
Farabalẹ̀. Ooo. Sótò yẹn ni.
Ojú omi lápá ló dúró kò ṣe mí láti ṣe mí ṣe náà.
Ah,
Ṣe mí ṣe gan.
Dúró, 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 wọlé sùn. Dúró, ṣọ́fẹ́ pa ẹ́ ni.
Àwọn aṣọ sim.
Ẹ bọ̀ bá ẹ bọ̀ bá bọ̀. Báyìí, wọlé, wọlé, wọlé. Wọlé, wọlé, wọlé. Wọlé, ah.
Ṣé o pọ̀ làwọn ọba chairman? Mo fẹ́ kó fún mi bàtà tó.
Kò sí bọ́ọ̀lù mi ti yé wọlé, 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 mọ́tò wà wọlé wọlé.
Ìyàwó rẹ̀ o, ẹ́ dàbílà kan ló bẹ̀rẹ̀ sílẹ̀. Dàbílà kan ló bẹ̀rẹ̀ báyìí ló lẹ́nu ẹ̀. Inú tún tají.
Ọ̀rọ̀ yìí ti di bó lọ yàgò. Ìpara wọn ni wọ́n ń lé yìí o.
Èmi ni Ọlámídé fi ẹ̀ṣẹ̀ bá ọjọ́ ẹ̀jẹ̀.
Ta ló máa mọ̀ bí tọrọ
Ṣé tí mo ṣe máa gbé ojú lọ sí Amẹ́ríkà lélẹ̀? Ṣé tí mo ṣe máa lọ
Ọ̀rọ̀ yìí ti di bó lọ yàgò.
Kí ló dàpọ̀ lọ ń believe torí kò ń fún
Ìpara wọn ni wọ́n ń lé yìí o.
Ṣé mi ò lè ṣe bọ̀bọ́ yẹn léṣe?
Ta ló máa mọ̀ bí tọrọ yìí máa já sí?
Kò sí weapon, kò sí weapon, kò sí weapon. Ẹ ṣé mi lè fọwọ́ mi jà ní? Ṣé mi lè fẹsẹ̀ jà ní? Káwọn fans ẹ̀ rí báyìí kó má dànù mọ́, kó rí báyìí kó tiẹ̀ má lè pè rárá. Ìyẹn Ọlámídé ìyẹn tí máa bá yẹ̀ jẹ́ sísìn.
Ọ̀rọ̀ yìí ti di bó lọ yàgò. Ìpara wọn ni wọ́n ń lé yìí o. Ta ló máa mọ̀ bí tọrọ yìí máa já sí?
Kí ni lè lójú ẹ? Okay, hand. Wọ́n tiẹ̀. Okay. No, maybe explain to ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Kí ló ṣẹlẹ̀? You guys want to kill yourselves? Àbí? Lórí kí ni? Maybe someone should tell me. Lórí kí ni? Oh, just for less than a week. Pé kí ẹ kẹ́ wà pọ̀, kẹ́ lè mọ́ra yín. Ẹ fẹ́ para yín. Èmi ni mo mọ̀ọ́mọ̀ dẹ̀yìn sí yín. Yeah. Èmi ni mo dẹ kéèsì sí yín. All right, I would see you on Wednesday. Hmm? Ó ṣé gan ni, eh? All right, bye. Regards to the family. Bye. Yeah, Casey, jọ̀ọ́ má bínú. Èmi ni mo ránṣẹ́ pé. Sórí mo fẹ́ kí o assist me fún nǹkan. You see, Sean Tizzle, Wizkid, Olamide, àti Davido. I know they are friends. But mo fẹ́ kó bá mi kó sí wọn láàrin. Yeah. Mo fẹ́ kó kó sí wọn láàrin, kó dáàrin wọn rú.
But ọ̀gá, ọ̀rẹ́ ni wá, báwo ni màá ṣe darí àwọn ọ̀rẹ́ mi rú?
That's the exact reason tí mo fi pè é pé mo fẹ́ kó kó sí wọn láàrin. See, naturally tí n bá béèrè lọ́wọ́ ẹ̀, wàá sọ mi pọ̀ rẹ ni, and I know you guys naturally are close. So yeah, but sórí iṣẹ́ tí wọ́n lọ ṣe ní Dallas kò ṣe iṣẹ́ kékeré. We've been doing this job for years, but I just want you to give it all you can láti make sure pé ó dáárín wọn rú. You see, I want you to understand something. Reason tí mo ṣe ń ṣe nǹkan báyìí ni pé a máa make sure pé a rí friendship tó wà láàrin àwọn tá à ń kó lọ. If we can't, tí a bá kó wọn lọ, tí anything bá ṣẹlẹ̀ lọ́hùn bí ìjà, it will be a waste on our side. That is the reason I'm actually saying mo fẹ́ kí o dá àárín wọn rú. Àárín wọn tó ń dà rú kò ń ṣe pé bóyá anything ṣẹlẹ̀, you understand? But just to see how strong they are.
Ó mọ̀, a fẹ́ mọ̀ bí relationship yẹn ṣe solid tó. Ó mọ̀, when you get over there, not kò ń ṣe Nigerians nìkan ló ń lọ, kò ń ṣe àwọn artist wa nìkan ló ń lọ. But Nigerians are crazy. We're known for being crazy. You understand? So even kò sí bá ṣe crazy sí tábà dán, so that gbogbo ìjà nǹkan kan kò ní ṣẹlẹ̀, so that people will be having a different opinion about us. Ṣùgbọ́n nǹkan mọ̀ sọ. So kò ń ṣe pé bóyá for anything, and sincerely, between you and I, mi ò mind whatever is gonna cost us.
But ọ̀gá, mi ò mọ tí máa ṣe bẹ̀rẹ̀, mi ò mọ máa ṣe kò yé mi.
Sórí ọ̀rọ̀ yóò yé ẹ ni, màá dẹ̀ jẹ́ kó yé ẹ. Mi ò dispute pé ọ̀rẹ́ ni. Okay, like you're speaking now, ọ̀rẹ́ ni, and you tell me the same thing pé you're very strong friends. Yes or no?
Yes, sir.
That is why I want you to do this job. I'll call you, or possibly you call me from time to time. Nǹkan tí màá lè chief fún ẹ. But just make sure, mo fẹ́ wo bóyá wọ́n á lè throw punch àbí bóyá wọ́n á jà. Understand? If that happens, understand? Tí yẹn bá ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀, I'm into this job for business. So yeah, tó bá ṣẹlẹ̀ tá a ti gbé wọn dán tí wọ́n lọ jà lọ́n, gbogbo contract yẹn tí wọ́n call it off, àròwọ̀ àgbà nìyẹn. So it's gonna be a loss. So get point me?
Yeah.
So that is the reason. It's not safe for any other negative thing. Okay?
Okay, sir.
I want to know how strong they are as friends.
No problem, sir. Your wish is my command.
Thank you. I know I could always come. Ó mean wípé ká ní ẹ ti dé US ni and you meet someone exactly like Casey, nǹkan tí ò bá happen òun lélẹ̀. In so doing, do you know what would have happened? Ẹ máa sọ image of this country lórí pé you guys are still young. Àwọn bàbá yín, àwọn bíi Late Fẹlá Aníkúlápó Kútì, King Sunny Adé, we've taken them over there. Wọn ò cause any harm fún wa now. Yes. Now tell me, what is friendship? No. Àwọn Yorùbá ní ṣẹ̀mí bí ẹ́, òun ní ogun ọ̀rẹ́. Do you know what I define friendship as? A friend is someone you know, no matter what, you can die for. Kò sí nǹkan tí ò bá ṣe fún mi, I can die for him. No matter what he does to me, I'll call him, má pè é. À sọ bí ọ̀rẹ́ tí a jẹ́, a lè settle. No, that's not the case. Lórí ọ̀rọ̀ tí ẹ̀ ń tọ́ babaláwo, àáfàá, imam, man, ojú gbà mí tì fún yín. Anyway, I don't think I need to talk much, but I just need to let you guys know that this is off. I'm transferring this whole thing to my wife. She's taking up from here. I'm out of here.
Excuse me, sir. Sir?
Ìgbára là ń búra o, ẹnìkan ìbú Ṣàngó lẹ́rùn opportunity o ẹ̀ǹkan.